Arabu. So this my little abode. Not like this. The security there. This is my security house. You see? This is, so you can see the gazebo to mess up. Ẹ̀rí bó ṣe mess up. Àwọn ẹ̀ ti já sílẹ̀ ńlẹ̀. Wọ́n ti ro gbogbo oko yẹn ni o. You would have seen a whole lot more. Ẹ ṣáà ti rí bó ṣe já. Ẹ ti rí. You can see that nobody even have time to sit on this place. Normally, bí lẹ́yìn ká máa ti play ayò. Ẹ̀rí gbogbo lẹ̀. So that's to show you. So, if you have any question, you can send your request, I'll pick you up. Kò tí lè mọ bó ṣe ń pa wo DSTV wà sí kò tí ì ṣiṣẹ́. Àṣẹ tí owó léṣe ni. DSTV gan ṣiṣẹ́, àṣẹ ìmọ̀ bóyá ṣe. Ẹ ṣáà ìyá náà kàn gan pa síbẹ̀. So, just setting up. I'm just setting up our office back. So, ẹ̀ka àṣìṣe kan gbogbo ẹ̀. That's it. But it's important for us to so just trying to ọ̀tọ̀ ni ohun tó máa ṣẹlẹ̀ reality, ọ̀tọ̀ ni ohun tí wọ́n máa sáwẹ̀ yẹn. It's quite a shame that we share social media space with so many disgruntled elements. Wọ́n pè ẹ̀ka bá wò sùsù àwọn tí ò ṣẹlẹ̀ wọ́n ló ṣẹlẹ̀. Ẹ wọ́n dà fún ẹyẹ bí wọn lórí yẹn. This was when I had my two in one. It's probably two in one. So that one way or the other, Yomi must have done one recording or the other. So táwọn bá parọ́ fún yín, I want to prove to you guys that kò rí bẹ́ẹ̀. Then I will show maybe they thought maybe I would have recorded those ones or whatever. And the moment I foolishly put out anything, that is the exact truth. Tó máa show power and interest, then they will now say, Ṣẹ́ni easy ìpa sọ fún yín pé you are not safe with Yomi Fabiyi. And those ones will carry the same information back to the presidency that this is what this guy used to do and blah blah blah. And then they will cut off whatever they are doing. So they are doing everything because some of it, omi ti tán lẹ́yìn ẹja wọn. They've all come together because at the end of the day, this Arifa is not with Baba Mohbad.
Arifa competition Abuja. Arifa ò sí l'Abuja. So who is he working with? Tó máa mọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin ẹ̀mí àtọlọ́pàá mẹ́ta. So it's certain one of the officers must be feeding with lies, half truth. Bá dìde ń sìn tí bá competition àbí tí mo ṣe fídíò àbí tí mo gbọ́dọ̀ Àbújá, mo lọ fún ara pé ṣé ilẹ̀ náà sọ fún níbo lẹ ti tọ́ṣọ̀ mi, níbo lẹ ṣe kí n ṣe frog jump, níbo lẹ ti sọ fún mi pé ẹ fẹ́ arrest mi? Where? If police officers are telling you, Mr. Yomi, don't discuss what we say on social media, don't post that you are here, don't say you went to DIG. How does that man to like you want to just lie to deceive you all? I know their game plan is to push me to say something or show something, thinking I want to convince you that you don't know. Just the way they pushed me. Now I've gone to request for not just the CTC of the presidential order, I've gone to request for invitation letter, I've gone to request for this investigation report. I don't have any problem with police officers at the FCID. They are doing well. A minimum slow one down. If there is any logistics and anything that we want to do to expedite our own investigation, it's because we don't have funds yet. I know how much is needed to work with these people to do the job when it is time. And I've come out to say I am the only one. That's why I am trying to play games to gather money. As an NGO, as a convener, I can source for fund legitimately anyhow to help whatever we are doing. So the officers at the FCID, they never said they won't do anything. Kò síbi tọ́lọ́pàá sọ fún mi kó fẹ́ arrest mi. Kò ní lọ́wọ́ pé Yomi, go and detain him. Detain for what? So make any sense? Eh? The presidency gave nod to my petition and asked them to do something. So even if I do a mistake, I'm a fellow. So they want to arrest me because of what they didn't experience by themselves. But because immediately, sápò àwọn pípọ̀ àtàwọn tó wà ń di ọ̀rọ̀ tó pa Mohbad yẹn, àtàwọn tó ń shield Wunmi yẹn, wọ́n jẹ́ kó rí arrest. This guy is working with them. Because faction bíi méjì àbí mẹ́ta ló ń ṣiṣẹ́ against pé kọ́ má jẹ́ ọ̀dọ̀ wa, ọ̀dọ̀ wa ní àwọn kan dẹ̀ wọ́n tiẹ̀ fẹ́ kó ṣe kankan rárá. So if this person is coming up just the same way he did, he started working with them, he did with Zone 2 party. Ẹgbẹ́ ògbó ẹ lọ play àwọn ọ̀rọ̀ ẹ̀ náà. And you can see some disgruntled, disgusting human being. Èèyàn bọ́ta ń parọ́ kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ ti kó yín síta. And they are seeking justice. If as an NGO leading this onslaught, exactly only Atogombo, tí ó máa ń ṣe social media tó ń kówé àtẹ́dìyẹ papọ̀ àtàsímú níbo ni ìpàdé wèrè àbí àtàwọn ọlọ́run ẹ̀ báyìí. You can see those disgusting individuals. They will be telling you they are intelligent, they are smart, they are seeking justice, but this is the nonsense they do. Celebrating nonsense. Because I have been able to bring myself down and say, let's be discussing and do it. Àwọn ẹjọ́ rọ̀rọ̀rọ̀. Ó dọ̀bálẹ̀, ó ṣe kínní for what? Ẹ tún gbọ́ ọ̀rọ̀ burúkú tó sọ. Maybe this person is not understanding. This invitation that we put up now, we record, just give us a copy. Not, we have gone past stage of going to investigate, do this and that. I have been there, mo ti kó tó di pọ́ bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ̀, mo ti lọ kọ statement, mo ti sọ date tí mo kọ statement, mo ti ṣe oríṣiríṣi. I only say give me this copy because I need to show to some people saying Yomi o, it's a lie o. They are same people, same they are. Àwọn náà ló máa lọ pé àwọn host tó yẹ kó, they don't have a mind, àwọn host tí ò ní mind of their own. Irọ́ ni ẹni yẹn pa o, presidency ò ṣe kọ́kọ́ o, because inú àwọn yẹn gan ò mọ síyàn. Inú méjì ló fi ṣe justice, competition ló fi ṣe justice. Àwa ni Yomi ṣiṣẹ́ fún ló fi ṣe justice, NGO mi ṣiṣẹ́ fún yín. Because they are just trying to weaponize the funding.
And look at the continuous insult they bring to you. Ṣé mi tí mo tọ́lọ̀ ń fún lórí ọ̀fẹ́ tí mo kọ́ ilé èyí ẹ̀ gbò wọ́n á dẹni tó di pé wọ́n á sọ pé ìyà ń jẹ kò sí nǹkan. And look at, for the same struggle, I abandoned it. Ṣe rí mi nínú ilé yìí? For a year, mo sùn káàkiri, mo ń lọ káàkiri. Gbogbo ibi tí mo ń lọ, ìwọ ló dàbí comfort of my home. This is my sweat. Ìlágùn mi, my film tí mo yà, 6 months ni mo fi gbé film káàkiri. I was making foreign currency. 6 months non-stop from Canada to America, America to UK, and even Nigeria. Mo ta film káàkiri. 6 months. Do you know how many flights I took in between? For those that are following me on Instagram, because I wasn't on TikTok then, it was in between that Mohbad passed away. I was going to abandon the world tour. Bí tí Ọlọ́run kẹ́yàn dé, I am still one of the few movie stars that can go on a world tour and make waves, make impact, make income. 2.5 months after then, it's coming to assist the same public. Ṣebí mo rò pé public wà ń bẹ̀ from everywhere I go. I said, let me be there for the public. At least I told you that this is my house. Kò síbòmí tí mo ní. Mi tí kọ́lé síbòmí, mo lè nílẹ̀ káàkiri. I have land everywhere. But this is my house. And I, after a year, nígbà tí mo dé, mo ti lọ, pé mo wọnú ilé, mo sùn sínú ilé last. Pé mo sùn sínú ilé last. It was in August 2024.
Yomi, good afternoon.
Good afternoon, sir.
Yes, sir. How is it? Oh?
Mo wọ ẹ̀jọ́. Hold on.
No,
See you.
No. I'm not on video now.
Engage live. Please engage it. Just one sec, please. Hold on. True, ti kárí kí n gbọ́ àìsí jáde.
The ntọ́ lè ṣe wọn bá tọ́ lè ṣe náà lọ ti ránṣẹ́ yẹn to slow down the process, which is another thing. Anybody will try to do that. I don't go through the back door and I will keep looking. Mama, why? Anybody can sacrifice his reputation or career for anything, any mundane thing. You understand? Ní ìmọ̀ reason tí wọ́n máa ṣe, wọ́n kàn máa rò kú. Àwọn kan dẹ̀ kéyìn síta. And they are doing all sort of nonsense. I was listening to the recording yesterday. I'm like, it's not that I'm really shocked that someone tá a pera wọn kan is the only sad thing is àwọn tó believe tó dẹ̀ ń convince ara wọn tó dẹ̀ ń tọ́ ìpá àwọn jọ ń wá justice. You can't be seeking justice and be trying to tear people down. Tear people's effort down, try to put yourself in the way of what people are doing. Tẹ́ bá ti ní case pẹ̀lú ọba, wọ́n ti mú yín lọ́rùn ọwọ́, ẹ jọ máa fèsì ẹ̀ náà, ẹ jọ máa rọra yín náà, kí ni kí ló kàn pẹ̀lú gbogbo ẹni? Why are you trying to find a way to mess up a genuine cause for justice? It's quite nauseating. It's quite nauseating and appalling. And for those of you that really find it very funny, interesting, shame on you. Shame on what you represent. You're all disgusting. It's quite a shame that I'm sharing the same space, thinking that we're fighting for justice together. It's quite a shame. Ẹ̀kan náà ni kò lè, there can't be second time. So you can all enjoy this, I am saying, as much as you like. For as much as you like. Most of you don't know what has been going on in the background. And know what these people are trying to do behind. Even when they're trying to take over what I've done in Abuja, I answer. Wọn sọ pé wọ́n lọ ṣiṣẹ́ kọ́kọ́. Àwọn náà lọ lẹ́yìn tó lọ raise whatever they are trying to do so that you all will say they did it. Because all they want to do is to say we did it and then the rubbish Yomi Fabiyi. Even when in their heart of heart they know. And when they put up the right pressure and trying to make us look like we are lying, we don't. We showed proper legitimate workings. We put in an application and request. Let's see the investigation report. Let's see the invitation letter that was meant to come to us, and let's see other things. Let's see the CTC. So whatever it is, the presidency will take the right step very soon. But necessary, they will take the right step. I can't force whether the president or the police to do their job. But I can voice out when they are not doing it right or doing their job. So, and it's you know, we are living in a perilous time. It's beautiful to be back home after almost a year. Until we just survive. I'm so káàkiri mo kàn because you don't know this, these people are so terrible. They are so terrible. So terrible and so this. Look at the planning. Àṣírí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń túná. Wọ́n fẹ́ ọkọ̀. Mo sọ fún yín, mo dẹ̀ ti sọ kínní tipẹ́. I said it about 2 weeks ago. Mo ní more secrets of some people will start coming. They will be exposed. They will know them for who they are.
Tó máa dá tó náà ìgbò tó lè ó sọ̀tún.
Omi ni wọn, ebòlò ni wọn, kò sí bẹ́ẹ̀ ṣe sè wọ́n tó, wọ́n máa yẹrùn gbẹ́.
Ẹ má bínú ẹ̀ bínú sí mi. Ṣùgbọ́n àwọn tẹ̀ ń lọ ló jẹ́ sí.
Má gbára lé wọn, ìyá mi.
In 600 meters, take right exit 30 out to ON 420 East using the right lane.
Pixel.
You want us to follow you to where you are going, Pixel?
Nínú igbó tẹ̀ ń wò yìí, oríṣiríṣi igi ló wà ńbẹ̀, oríṣiríṣi.
Yeah, me.
Oh, sorry, it was a mistake.
It's okay. Network is horrible.
Hello?
Hello.
Hello?
Hello, good afternoon.
I told you they are the same people that said the African TV should counter sue you that time. He was denying it. Is it not his platform that they are encouraging that nonsense yesterday? Is it not his platform? I told you I sent the message to you. He was denying it. He was denying it.
I've seen him in close range now. It's quite a shame.
So
Gbogbo wọn yẹn wọn, they lack conscience.
Everything is like a content to him. He's a very good person. He's a very good person. But if you are not careful, he's a double mouth person. That's his problem. He's a double mouth person.
There is one There is one guy ń bẹ̀ yẹn tó ń ṣe ẹlẹ́yà báyìí, jagun mólú àbí kìíní kan, mo ti gbá blocking lẹ́sẹ̀kẹsẹ̀.
I'm telling you. I'm telling you.
Ṣáwọn does ṣé kí ni iṣẹ́ òní àwọn yẹn ṣe? What do they stand for? What do they represent?
I don't know. I don't know. I don't know. But that's their job.
Quite a shame that we are doing this with people that have no identity.
They follow the crowd. They follow the crowd. They just want to sabotage every effort.
How can just one non-entity, ẹni tó ti ní record rule dọ̀tí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, come up with so many lies? The fact remains that fine, ó lè jẹ́ àwọn tó fẹ́ kí Mohbad má rí justice ló wà wọ́n máa táwọn bóyá wọ́n fún wọn ní information. They will come to
Even if that act occur, of what important is it to the justice? Of what importance?
Mo fi inú ilé tí mo kọ́ yìí, mo fi gégùn, mo fi búra, tó bá yẹ kó ṣẹlẹ̀ láàrin ọjọ́ 7 kan sinmi sínú bẹ̀.
Even if it occur, tó bá tiẹ̀ ṣẹlẹ̀ gan, kí láǹfààní?
Mo tiẹ̀ gbà yẹn, my brother, I am only saying you can see how terrible.
Kí láǹfààní?
Báwo ni ẹ fẹ́ rí justice pẹ̀lú àwọn ìbáyìí?
And they will be claiming there somebody is not doing right, somebody is not, of which you that day that day I listened to him, he was encouraging African TV that if Yomi should continue with this suing, then African TV too can counter sue.
Speed o.
And he denied it in front of you that day. He denied it.
He always acts like he's intelligent.
And then change the topic. Change the topic. He denied, then change the topic. I don't know.
I can't even expect.
I don't know that problem.
Oh, it's quite surprising though. The point is this, my brother. In Nigeria of today, a case that has lingered for over a year, that everybody is seeking that somebody in the higher authority should even listen to us. And an NGO pushed the case into the villa, and it was minuted. It was like they have to write a particular directive on the order of the president, from the presidency, that this is it, go and do it. Now, tí yẹn bá wá ṣẹlẹ̀, ó ti nullify gbogbo ọwọ́kọ́wọ́ tó bá máa gbé anywhere until the case and the truth is ready to mash up with the lies. We have a good background, a good, something to cling on to. Àwọn kan dẹ̀ wà nù bíi taròkájọ́ ń wá justice tó dẹ̀ ń fa ìbànújẹ́ fún wọn, wọ́n dẹ̀ ń sọ di rivalry, wọ́n dẹ̀ ń sọ di ẹ̀tanú. Ẹjọ́ tí presidency bá down, ṣebí ó dá gbogbo wa lóhùn ni. Despite the fact that Break the Silence wrote, "I am writing because the NGO is fighting for the public." Ohun tí ò yọ pọ̀lọpọ̀ ni pé the government will listen when you have a structured body, and the structured body, you have a representative, somebody speaking on behalf of you, and you are doing the right thing. Láì gbowó lọ́wọ́, láì ṣe kọ́kọ́. Ẹ wo bí tí a dé, you can now see how unserious people are when it comes to seeking justice. We are at an apogee.
Sorry, I have sorry, Mr.
If we if we
I have to go now, but in case you are on the same platform with that guy, just challenge him. Challenge him and see his response. Just challenge him.
and see
My brother, I think I'm getting tired of challenging these people because I will always be at the receiving end.
No, because one of these days you guys will be on the same platform together, like they did like that day. You'll be on the same platform together. When you are trying to corner this guy, he will just change the topic. He doesn't want to be caught.
I had the audio that was sent to me. He was saying that ṣebí òun sọ fún wọn pé it can be possible. Look at, and I look at how disgusting. Let's assume they have paid their way for me to be arrested next week. Why would you come out and say it? You would have allowed me to go there and let them do the nonsense they want to do.
Well, he said he's gonna give every information tomorrow.
Tomorrow lórí ta ni.
Tomorrow is
Bàbá, tó bá ti di ọ̀la, ọ̀la ló tún máa kù.
He's gonna change his mouth again. He's gonna change his mouth again tomorrow.
Ẹ máa mi ò ẹ ṣe mọ̀rú wọn, ẹ mọ̀ kó gún ẹ ibi tó máa ti dàbẹ̀ nǹkan jẹ́ nǹkan kan lélẹ̀.
He's gonna change his mouth. And the platform he went to, claiming that they are this knowledgeable and they knows everything, cannot even.
Knowledgeable ni pẹ̀lú ọ̀rọ̀ tèmi gbọ́ tán ṣe. They lack some self-respect and dignity.
Good luck, my brother. Good luck, oh. Good luck, my brother.
It's quite disgusting. It's quite disgusting o.
Yeah, good luck.
Mi believe pé irú bọ́ yẹn tẹ̀ wá ṣe bẹ́ẹ̀. And it's because people arrogate themselves with not even, let's assume they are coming for somebody like me at this critical moment. At this critical moment, I respect people a lot. It's my duty to respect law enforcement officer. Ẹ jọ̀ọ́, what is the point gallivanting? Ohun tí ò ṣẹlẹ̀. Police officer naturally will tell you, "Mr. Yomi, we don't want this case on social media. Don't do this. Don't let them know. Don't." It's normal for them to react. Tí civilian bá ṣe mistake, ọlọ́pàá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tí ọlọ́pàá bá ṣe mistake, ṣe wá insult ọlọ́pàá? But there was nothing. For what? Go and arrest him. Arrest for what? Even if any police officer told this guy, probably because they know that that's what he loved to hear. Wọ́n rí pé kò olóhùn ráyè ni is with people on the other side. Òun lọ́dẹ̀ rán kó máa, òun ló kó materials lọ fún wọn. Òun ló ń get fídíò báyìí ní Yomi ti sọ. Nǹkan báyìí ní Yomi ti ṣe. That's the job he's been doing. Because I saw the woman police officer. She made an attempt to say, "But you wrote this." I said, "Don't try that with me. I'm here in this office and I will challenge the police if and when necessary again." And you have to do the job. That's what we do. We are a human rights organization. We will challenge you. We will challenge you and make you do your job. That's even a question mark. Just the way, same way the PR ọlọ́pàá yẹn bó ṣe wá sọ. When I was doing my solo protest, you saw when the PR of Abuja FCC said, "You wrote here, a Nigerian police supporting murderer. So I don't have right to ask you questions." But this is nonsense they do. Gbogbo wọn kọ́ lásán, wọ́n ṣe bálabàlá kiri. Èmi ìlú òyìnbó gan, ìlú òyìnbó kò fi taratara gbé lọ́dọ̀ ọlọ́kàn ṣe. FCC said you can imagine on that same platform that people have conscience and they are pursuing the cause of justice. Àìfíní pé ní àìfíníyàn pé yàn. Tí bá ti débẹ̀ tó bá ti pa mí.
Mr. Yomi, ẹ káàsán sir. Ẹ káàsán. Happy Sunday. Happy weekend.
Ẹ káàsán.
Mi bá rọ̀ yín wípé kẹ́ má ti sọ̀rọ̀ jù because ẹ mọ̀ pé kò dárúkọ yín, so ó lè sọ pé kò ń ṣẹ̀yìn lòún bá wí. Ẹ understand?
Olórí Olórí, mo ti sọ fún gbogbo yín pé olówó mòwe ara ẹ̀ àfi tẹ́rù àti ìjà tó bá ń bà á.
Now,
I know the trajectory they were trying to paint. Àyẹ̀mí ò ń parọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí.
Mi kàn understand reason behind all this shenanigans. Mi understand them.
Ohun tó gbogbo yín ò yé yín ni pé this person is working with them. Some the syndicate that doesn't want this is it.
Ah ah.
Ẹni yóò sínú case. The two set of people that can know what is going on is maybe Team Baba Mohbad.
Petition left and right.
My brother, Team Baba Mohbad, àbáwọn team àwọn tí wọn fẹ́ kí wọ́n rí Wùmí arrest. I get what I'm saying? And whether they like it or not, mo fi Ọlọ́run bá búra. Lẹ́yìn ikú sáré o, gbogbo nǹkan tó bá rí kọ́ ṣe o.
The justice that Mohbad deserve, he will get it. They will still, the law will catch up with me and they will investigate her. She's not bigger than the law. Àwa mẹ́ta, àmì ò ń parọ́, àwa mẹ́ta la jókòó. Ọ̀gá, myself, I was sitting. The other ọ̀gá, the ACP, and the team leader woman. I'm not supposed to be discussing all of this. We are strategizing on how to get stuff. And I'm still like, I went there to even challenge them. Mo gbọ́ nǹkan báyìí, mo gbọ́ nǹkan báyìí. In an attempt to defend why they are tilting to the other side. Lórí n tẹ́ mọ̀ pé mi mo ṣe wàhálà ìlọsọ̀rọ̀ presidency. And they were like, wọ́n sọ pé nǹkan báyìí, táwọn ẹ̀ ṣe báyìí. Hold on. Màmá flash mo ṣe rí. Do you understand? What is going on? In my heart of hearts, what they were doing together, I wanted it to succeed. I wanted it to succeed. Because kò ní kankan ṣe pẹ̀lú what I stand or what I represent. Kò ṣe lọ́kọ́ wá látúrù tèmi. Nígbà tẹ́tí wá ṣe, tẹ́tí ṣàwójọ, tẹ́tí ṣọ̀tẹ̀, tẹ́tí ṣoríṣiríṣi, tẹ́tí lọ parọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí, tẹ́tí bà mí jẹ́ ń bẹ̀, kọ́ lè wà lọ́dọ̀ tí yín nìkan. Whatever it is they are trying to do or whatever they have done, ẹ wá change ẹ fẹ́ twist it when I want to challenge that. What is going on? Àwọn ọ̀rọ̀ tí àwọn ará bíi tí irú àwọn abóyá àrífà yẹn, because the woman never told me who sent her stuff. She only made an attempt. I swear on my life. Ó kọ̀ ka chat, ó kọ̀ ka post tí mo fi ṣe solo protest. Only they send this to her. They said, you said Nigerian police, are we aiding murderers? Only yes, and I will ask again. I'm in front of you. I will ask again. And please don't do that. Only madam, please don't do that. They were only angry that Mr. Yomi, let's do this case. The president have given the order. There are other interest group. I said, good. For my own petition, I am following it up. And it is germane, it is sacrosanct and direct. It is from the order of the presidency. Ẹ má dàpọ̀ mọ́ tẹ̀ ṣe pẹ̀lú àwọn anybody. Tẹ bá fẹ́ kó pọ̀, good. But kẹwàá yọ èmi kúrò nú ẹ̀. It's not right. And they were like, but they've said this. They sent us material. They said you used to record. So they said you did this with and sort of in tarify ti ṣe tẹ́lẹ̀. Gbogbo ohun tó ti ṣe tẹ́lẹ̀ ńgbà yẹn tó ti jọ ṣe pẹ̀lú Supreme yẹn. They brought it up again and I trashed it. And when the officer said, now I understand you, we will deliver on this mandate. But ẹni àgbàlagbà lẹ́ni is commissioner of police. Do you know how many years he would have spent in service? He's, look, father figure. Thank you so much, sir, for listening and wanting to help the public and get Mohbad justice. But this is the same thing they do. They go out and lie. Yomi yẹn o, ọ̀nà ṣé mi lè ṣe frog jump méjì? Mi ò lẹ́nàjì ẹ̀. Òkú lọ, òkú mi làwọn gbé jáde. Mi ì lè ṣe mẹ́wàá. But I keep telling people about this young individual and condone it because gbogbo yín inú majority yín ò mọ̀ sí justice tẹ́lẹ̀ wa. Èyí tó bá ti sú yín ẹ ṣí nǹkan mí náà. Àwọn tọ́lọ̀ tó fi ṣẹ́ràn àwọn tó mọ̀ pé they can sacrifice and endure to the end. Tí n bá tí ì sùn sẹ́ẹ̀lì ẹ ti ríbi tí mo sùn kú tọ́nu. Tí mi bá tí rí ẹ mo ti nígbà tí mo sá lọ ń jọ sí. Láì wẹ̀ kúrò Nàìjíríà lọ London. Láì gẹrun. Láì gbá báàgì, láì gbé kankan, just báàgì ẹ̀yìn. The second time, look at with my son. In between, the letter go to the president. In between, expose came on those in the WhatsApp group. Baby, mo mọ nǹkan tí mo lọ ṣe. Even as we speak, èmi ni mo mọ tí mo ti rìn dé.
Lọ́dọ̀ àwọn top leaders in the country nípa ọ̀rọ̀ justice for Mohbad tí mi ti bọ́ta sọ. I know how far I don waka in my almost one month in Abuja. The letter that was shown is something that should have been given over 1 or 2 months ago. We were not served officially. And I said, I want the copy of that letter. Some people were using loud voice to say that it's a lie. You saw what I went through lórí page Olórí Ẹbí recently. This is somebody that will tell you in the morning, will believe in your me. In the evening, I don't believe what you're saying. Is that how you people just switch? If the reason why you are believing in me is to volunteer and donate, ẹ jẹ́ kó ẹ fi mọ́ lórí volunteering and donating, because iṣẹ́ tá à ń ṣe kọjá, it's the donation is legitimate, is the right thing to do in situation like this. It's not to an individual. But it is going to be wrong to weaponize it or use it to hold activists or a struggle to ransom. Even if you want to gain something from it, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, you will still support and let the job be done. Bágbàlagbà àti genuine parent ṣe ṣe nìyẹn. Torí pé ojú ni màálù ń rọ ọ̀bẹ ò dá lọ́rùn. Ẹ worú even ẹ̀ẹ́mẹ̀lẹ́bẹ̀. When you see some comment, ó máa fi tara sọ̀rọ̀, because I won't deceive you guys. Olórí ogun lójú dojúkọ. I can tell you for free, gbogbo ìtúrò àwọn bọ́ọ̀yì àrífà yẹn ṣe yẹn, pàǹtí sì ní ohun tó ń ṣe spiritually lẹ́yìn. I would, until when it is ripe, I will give full details of what these people have done spiritually. Kẹ wá wo bọ́lọ̀ ṣe wá ń gbàrà tó ń ṣiṣẹ́, kẹ wá wo ṣé àdúrà. I cannot even, mi ò lè rántí ìyá àwẹ̀ àtàdúrà tí mo ti gbà on myself, on my son. Mo ò lè káyé process of prayer tọmọ yẹn ti ṣe. Ọmọ ọdún 3, and some people are sitting here and you are doing jargons. Ọmọ ọdún 3 tó ti fojú rí. Ọmọ yẹn rìn, ó wọ́rìn ní stage kan ní Turkey. Mo wọ ẹ̀yìn báyìí. Omi dẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ pé òde nílẹ̀, mo dẹ̀, omi dẹ̀ bọ́ lẹ́nu, ó dẹ̀ bọ́ lójú mi. Mo wá pé why would I take an innocent boy go through all this? But a father will fight and do everything to protect his child. Only a father will want his son to be better than him. But when you tell them these things are real, wọ́n á máa wárọ́, ẹ máa yín mú kọ̀rọ̀. Mi ní nǹkan tí fẹ́ fi parọ́, a máa fi ọmọ kékeré parọ́. If it was easy to just throw him anywhere, you won't see with me on this September 1st in Abuja. Because kò síbi tí máa fi sí. I took the innocent boy to England to say, okay, you know what? Come and be safe here. The same ìyá tó bí wọn yẹn was being used. She was just prepared. Bring the boy back. If you don't try it, bring my son back. I prayed. I was scared. I said, do I go ahead and not listen to her? I said, don't try it. They are plan. Mi mọ àwọn tọrọ fún rẹ̀ ló padà jẹ́wọ́ pé èèyàn báyìí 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 o tó wà pẹ̀lú King White, ó ń bóun sọ̀rọ̀, ó ti gbóun lọ sí Ìkòyí, ó tiẹ̀ tún sọ fún òun pé òun fẹ́ fẹ́ òun, ó ti sọ pé òun òun fẹ́ fẹ́ òun, ó ní ìyẹn ní ẹni báyìí lẹ́ni tó bímọ fún mi. Kò mọ̀gbà tó sọ, ó jẹ́wọ́ ká tí wàá sọ ìtókù. And you see everything I'm going through. Tí mo fi mú ọmọ yẹn kúrò ní, mo fi round it up. I was told, don't even tell her. Tí o bá fi òun, mo make sure pé getting the visa, her hand was there, òun ló gbé lọ síbẹ̀, òun náà ló lọ gbà jáde. But I was told, until you land into where you are going, don't even tell her, the danger is waiting. Ẹ pè é, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, òun ló bí ọmọ ẹ̀. Mọ̀ pé ìjọba ìlànà travel. Ìgbà mo ṣe land ni mo ṣe sọ pé safely I've taken this boy to Calvary. Ẹ wá wo gbogbo àwọn rọ́dọ̀rọ̀dọ̀ yìí.
One of his people tó wà níbí tó ń tẹ̀lé mi, bí same boy yìí arífà yìí, ẹ lè mọ rí bó ṣe kó sí lérí ẹnu nìyẹn. Mo lọ tán díẹ̀ ló kù. Nígbà tí mò ń pariwo pé wọ́n fẹ́ poison mi pẹ̀lú omi, ibi tí fẹ́ jókòó sí, they've already set a trap for me pé kí wọ́n command, wọ́n fẹ́ jù sórí ṣe rò pé lè mú ṣe ni. You guys don't know what is going on. You guys don't want to know. You don't want to know. Ẹ wo wàhálà tí mo tún ṣe lọ. We wrote letter on national newspaper. I knew I was going to go through diplomatic route. Mi bẹ́ẹ̀ dá àlàyé sọ. A day before ni mo pe Tunisco that, "Brother, are you on the Lord's side? Let us meet in front of the Nigerian embassy in London so that I can have a witness. I need to submit this." That is why some of these guys will never want to leave me, because wọ́n wá pé mo fi ibi tí mo wà lẹ́hùn yẹn pẹ̀lú ọmọ mi nìkan. And I took one guy to hold the camera in case, because when I start the protest in front of his stuff, mo dẹ̀ I just submit. Èmi àti Tunisco jọ wọlé. I gave it, "Please just sign." Mo gba copy lọ́wọ́ ẹ̀. "I need your signature on this that I gave it to you. Make sure it gets to the ambassador."
Mr. Yomi, sorry, quick one.
Trust me, I will.
Mr. Yomi, quick one. So that I just came up to clarify one thing. Regards to what happened last night, I'm not sure what happened, but first of all, are you aware that Gurexi petitioned Arifa for threatening him with GUN? And for me, I don't know.
My brother,
Like I said,
I'm on a different discussion. I'm not going to be looking into all that now.
Okay.
Let me finish what I'm saying. You'll come up on now.
All right.
So at the end of the day, we're giving, like, trust me, we will deliver it to the ambassador and they will deliver it to the president. I am duty bound not to disclose the person that is, but the person's name is on the, I have it, it's on our file. Because Break the Silence Foundation is a structured formal body. We have it on our file. And we're waiting. When will this thing strike? We are waiting. And nobody called us. So when, after the full forensic was done on King White, and the somebody say it out. Even the little you are told, say it out. Like, why? Yes, say, want to bring something out of it. And the other guy tó kẹtọ yẹn, òun náà ṣóògùn káàkiri báyìí. Òun náà lọ káàkiri lẹ́yìn. Òun lọ ránṣẹ́ kú káàkiri. He jumped on it. Gbogbo wọn yóò mọ̀ pé end ń bọ̀. And then he exposed. Mo ṣe kò tí mo máa gbọ́ kọ́ wọ́n sọ pé wọ́n ti gbé case ẹ̀ tó tọ̀. I now said, now, let me now officially ask the head of homicide in Lagos State in and he shouted me up and he said, yes, based on your petition to the presidency, that is what the signal says. Gbogbo bí tí láti bó ṣe bọ̀ látọ̀dọ̀ presidency lọ́dọ̀ ọlọ́pàá, Break the Silence Foundation wà bẹ́ẹ̀, Yomi Fabiyi, láti ọlọ́pàá lọ sí Lagos State Panti, wọ́n kọ síbẹ̀. It's an official document and the phone tẹ̀lé lọ bẹ́ẹ̀ ni. You will see when we collect the copy. We will collect the copy, we will show you guys if and when necessary. Normally, I'm not supposed to. Then we realize that, oh, this is it. And that is exactly what actually happened. So when we now ask our lawyer to go and trace, I was in London. When it was traced, MLH, don't worry. MLH, I got you. When it was traced, Illuminati, I'm coming home. When it was traced, we had a date to call. I had to rush to Nigeria because nǹkan tí mo lúgọ sí nìyẹn. I know by this time they will be coming for me heavily. I'm not supposed to return with the boy. But nígbà tó náà ti wá jẹ́wọ́ gbà tí mo ti wà lọ́hùn yẹn, èèyàn báyìí, èèyàn báyìí ló ń bó ló ń ta sóhun. Ó dídì tún pé ó pe spiritualist kan ni tó fún òun lọ́kàn balẹ̀ pé wọ́n lòun ló máa fẹ́. This person is so close to me. Ó tẹ̀lé mi lọ ṣe struggle Bàbá Ìjẹ̀ṣà. This guy is always around in the office of the AIG ní zone 2. Struggle tó tẹ̀lé mi ṣe ló ṣe ló fi lẹ́nu bẹ̀. Wọ́n dẹ̀ ti lo wọlé ẹni tó bímọ fún mi, ó ti fẹ́fẹ́. Ó ti promise 11, ó ti gbé lọ síbi kan kò yìí. Mo kàn wá rí pé yẹn ó ń ṣó, ó máa ṣó dọ́là lórí page ẹ̀ bí mo bí tó ti rí dọ́là. Spiritually they are telling me wọ́n ti ń wádìí mi. Òun náà bẹ̀rẹ̀ sí ń béèrè oríṣiríṣi lọ́wọ́ mi. Kò ṣe Very Dark Man nìkan ló máa sọ fún mi pé he is spiritually inclined. Ṣébi tí mo bá life dé tó bá ṣe bá ṣe justice ni iṣẹ́ ayé ni mò ń ṣe. Má kò bá tèèyàn jẹ́ ni, má porí anybody láì dá, má fi ọwọ́ ẹ fa gọ̀ǹgọ̀. But tí ọwọ́ ẹ bá mọ́, wọ́n á máa da lábàá ni. Ntẹ́lómi máa wá bẹ̀rẹ̀ sí rán the rest of their life ibi tó máa ti kó nìyí. Mélòó ló fẹ́ bọ́ta máa sọ fún yín lógun téèyàn face? For somebody to think I will mo máa mú ọmọ ọdún 3 lọ London, kí ni mo wá kiri? Daddy, I want to poo poo. Daddy, I want to wee wee. Àwọn àánú plane, turbulence ìṣẹ̀lẹ̀, ó náà tún fẹ́ yàgbẹ́. Mo ní, "Don't remove that belt. I will poo poo in my body o." Mo ní wọn bí yẹ yàgbẹ́ sára mẹ́yẹ. Ṣùgbọ́n tí turbulence gidi bá dé, èmi gan lè jẹ́ mi gan máa kọ́kọ́ yàgbẹ́ sára. Mo fi wèrè pọ̀ tiẹ̀, don't poo poo o, because I can't stand up. You see, I don't want to die o, and I don't want you to die. Wait, hold it. Ọmọ yẹn wo báyìí pé irú bàbá wò lélẹ̀ kóun dìgbẹ́ mú. Ó mọ́ra o. Ìjọ kan àtúnbọ̀ báyìí, à ń lọ sí Manchester, ṣe la l'accident inú coach. Ọlọ́run ló ní kó ń wà lórí seat belt level yẹn mi ló bà. Mo lọ kọlu èèyàn báyìí ní gbà. Mo lè post kẹbẹ̀rẹ̀ sí. Tí bá pe expander wa, expander can bear witness. Monjololuwa can bear witness. Nígbà tó máa jujọ́ kọta tún lọ báyìí, tá ń padà lọ tí ó sọ owó tí máa fi wọ train, mo tún lọ wọ coach. Ìgbẹ́ tún gbọmọ yìí nínú coach. Mo ní, ah, iṣẹ́ lobìnrin ń ṣe o. Báwo ló ṣe ń cope pẹ̀lú wa náà? Báwo kò sí bóbìnrin ò ṣe ní mental problem when it comes pẹ̀lú what they go through when they are raising children. So that is a special talent, breed, special breed lóbìnrin when it comes to raising family and children. Mo máa ń gbé fún wọn, I give utmost respect. Ìyẹn ni màá mú wọn lọ ṣe kí ni fẹ́ lọ fi ṣe. Kí ni fẹ́ lọ fi ṣe? I would have preferred to take him when he is more mature, when he can fend for himself, probably when he's 10 years old. He's still a child, but as at that time, don't stand up, stand up. Oh, you know this thing is ó máa yé. Kò ń ṣègbà tí mo fẹ́ lọ ṣe adúrú wàhálà burúkú yẹn. Ẹ̀ẹ́dẹ̀ ro ẹ̀ẹ́dẹ̀ bá mi kẹ́dùn. Mi nílé lóyìnbó. I was moving from one place to the other while I was with the boy. Because I don't know who. Ọkọ̀ sọ pé some people are together and they are close and they are coming for me. Ẹjọba àwọn ìfẹ́ mọ̀ pẹ̀lú àwọn jìngàn yẹn wà ní WhatsApp group kan tí bá lọ. I abandoned filming for a year. Gbogbo iṣẹ́ mo dẹ̀ ń kọ́lẹ̀. Nígbà mo rí pé ó ti ojú ogun sí now, ṣé mo bẹ̀rẹ̀ sí iṣẹ́ padà? Kéèyàn kan máa compare mi tí mo níṣẹ́ tí iṣẹ́ wa ń bá mi as a young artist. Ṣé ẹ rí i pé mo bí sí débi pé tòru gan mo ń ṣiṣẹ́? That's how to be coming life. Pé kò ń ṣe pé mi ò níṣẹ́ mi. It's not that my job doesn't bring me millions. But I just see that this case needs extreme dedication. Nígbà mo wá rí i pé iṣẹ́ tí fẹ́ máa ṣe gan, àwọn ẹlẹ́wọ̀n náà ẹlẹ́bọ̀ tó mi mọ who they are. None of us know that there is any WhatsApp group. But tẹ́ bá wo, the person that is close to danger more with those in the WhatsApp group is me. Because me, nígbà gbogbo ẹ̀ wà níbì kan, they are discussing what to do next. WhatsApp group yẹn lọ ti rán Very Dark Man lọ ẹ̀wọ̀n. Ibẹ̀ lọ ti gbé òwò ẹ̀.
They were close to this ìyá ọmọ tó bímọ fún mi because from beginning gbà tó ti wọ life mi nígbà case Bàbá Ìjẹ̀ṣà tèmi ò fura, mo sọ pé kò ságbára tọkùnrin fẹ́ ní pẹ́ bá ti involve obìnrin, ó máa rọ́ọ̀lù. Kò tí ì lo one week ló ti yà mí ní òò tó ti mú dání. Ọlá àdúrà ni ò jẹ́ kí n lọ́ngbà yẹn kí n bá lọ. Orí ibẹ̀ ni mo ti kọlu high blood pressure. Ṣé mo nǹkan tí yàn face fighting for human rights? Ọmọ tó kọ̀ wá tí wọn kò kiri àjọ wà ní tiẹ̀ mọ̀ àtijọ́ yẹn, mo fẹ́ lè máa yọ bọ́ọ̀bù kí tó bẹ́ anybody sùn. The trauma still lives in me. Kò sí bó ṣe fẹ́ ṣe. Tí n bá rí ẹ̀kọ́ àjọ lápíópíó tán tí mo rí fóònù lọ́wọ́ ẹ̀ máa ẹ́ máa yọ. Mi ò ń parọ́, mi ò lè parọ́. I'm too ebi bàbá rẹ̀ dé mi lè parọ́. Nígbà tó ti mú level yẹn báyìí, Ọlọ́run kàn sọ pé n tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, tí mi ò bá kún fàdúrà, ọmọ ò ní jáde láti bẹ̀. Ó kàn yẹ pé irú àwọn tó bá wá láti irú angle yẹn, àwọn ẹ̀ ló máa ń ṣe àwọn extra oríire oríire tó yẹ pé ó máa ya àwọn èèyàn lẹ́nu. Tó yẹ pé lẹ́yìn ìgbà tó mú yòówó mi báyìí tí mo gentle bí oko pope, Ọlọ́run wá kó sí lọ́kàn pé ń pẹ́. Anyway, for that you have taken, ó ní rí lò ó yá padà lọ́bẹ̀ yẹn. Mo ń láti máa rí ni, mo ń láti máa rí àwọn ọlọ́pàá gan. Gbà tí mo lọ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, ibi tọ́lọ́pàá bínú, wọn ní àwọn fẹ́ lọ, wọ́n máa gbé wọn fẹ́ ràn ní DPO lóní Mr. Yomi, this obìnrin ni ó máa fi tara sọ̀rọ̀. The woman said, "I have sent many men to prison for raping women. So when this girl tried to use the same thing, eléyìí ti bà life yín jẹ́ tán, ó tún wá rẹ́rìn, ó sọ pé yes, I was just trying to scare you, I won't do it." Ó dẹ̀ yà mí o. Ọlọ́run ló ní pé first chat nígbà tá a kọ́kọ́ ń ra wa, "Did you enjoy the sex?" Ó ti kọ́ síbẹ̀, mo ti ní lọ́wọ́. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí kó DPO má bàjá, mi ì mọ ilé ẹ̀, mi ì mọ ibi tó ti wá. Àwọn ogun téèyàn face because of fighting for justice lẹ́rìí, because you're standing by what is right. Ó ń ṣe pé it doesn't come with a price, and that is why I'm telling you there is the máa kọ ìwé yẹn tí Ọlọ́run ò bá ti pa mí, the cost price of fighting for justice, or the cost price of justice. I think the cost price of justice is very simple and direct. I will share my full story in that book. You will read. Ìmí àbúsẹ́kún ẹlòmí àkébà pé wow. Tábà máa ya documentary ẹ̀, ẹ fi gbogbo àwọn tó ń bú mi tẹ́ ń gbóhùn wọn tó lójú tó ní gbogbo ẹ̀yẹn. Èròjà documentary ni wọ́n. Ẹlòmí àbá picture rẹ̀ báyìí pẹ̀lú voice ẹ̀ ń tẹ́ sọ́ra bàbá yín gé síbẹ̀. And because I need those materials, ẹ láti bú mi. Ẹ̀dá bá lè bú mi, role tó bá play, gbogbo embassy máa padà máa bẹ̀rẹ̀ sí rí. Ẹlòmíì mọ̀ pé nǹkan tó ń ṣe lénìí, ọ̀la ìtàn ni. So when you see all these things and the same person ló sọ fún mi, bọ́ọ̀ yẹn àgẹ̀dó ló ń pè. Mo kọ̀ ọ́rẹ́ nígbà pé I would have easily told this guy, and I was inviting him to my press conferences. Ó ń yọ bọ́rọ́, èmi ò tiẹ̀ mọ̀ pé ó tiẹ̀ ti ń bá ẹni tó bímọ fún mi, ó tiẹ̀ ti ní bigger plan, trying to talk, deceive her. Ó gbé lọ sí Ìkòyí, bóyá àárín àwọn olówó ló gbé lọ, bóyá àárín àwọn kan pamọ́, I don't know. And they were making promises to her kíní kan. Mo gbọ́ yẹn báyìí, ẹ̀pọ̀ mi kọ́kọ́ rá ni, ó kọ́kọ́ kó wọlé pé ah, Ọlọ́run ló ń ṣọ́ èèyàn, kò séèyàn gan. Ẹ mo lẹ mo màdúrà gbà, mo lóògùn, èmi ni daddy mi, ẹ olórí àwọn sheik fáfáfáfáò fáfáfáfáò. Inú ẹ, iṣẹ́ ọwọ́ ẹ nìkan ló lè yọ ẹ. Ẹ mọ ọdún tó ti ń dúró tó fẹ́ type ni. Ẹ wo irú àwọn disgusting individuals yìí that you think they have pedigree and they reason right. Somebody concocted stories and lies.
Kó wá gbé mi kọlu àwọn when I'm engaging ẹ bóyá àwọn èèyàn ò tẹ̀ kí n process nìkan tó rò nǹkan. Presidency gave an order that they should do something for me as an NGO. I'm with them. Tẹ́gùn bá ṣílé, wọ́n máa fọwọ́ ẹ̀wọ́ ni. Wọ́n á ní kọ́ lọ máa ṣe frog jump, máa dọ̀bálẹ̀ pé ẹ má tì mí mọ́nu cell. Naturally, even in any police station, you know how these police, they abuse power, but you know, tí ìrìn ìdọ̀tí dé stage yẹn, police officers will tell you, Mr. Yomi, anybody tí máa bá ṣe investigation will tell you whether they are genuine or not. Mr. Yomi, don't discuss this on social media. All this plan that we are saying, mo sọ́ngbà tí mo lọ sí command.
Agbọ́jà.
Daddy mi no ogun dey play, dey play ni dey play.
Ó yẹ yín, àánú ni mo rí gbà.
Mo ní daddy mi no ogun dey play ní sẹ́.
Yẹ́wà.
Adúpẹ́ aranugba inshallah aranugba.
Mo fẹ́ rẹ́rìn síbẹ̀ yẹn ni.
Ológo Ọlọ́run.
So you can imagine. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti ń bímọ, tẹ́ bá ti ń rí pọ́mọ yín ó ní akọ ìlara, tó bá rí pé èèyàn kan do better, bí kó máa fẹnu tí èèyàn dáhùn, kó máa ṣe ohun tó máa pa ló ti rawọ́ lé yẹn o, ohun tó máa sọ dìdàkudà. Try to start praying and cautioning your child that this is not how to live a life. You become a nuisance eventually. Kò ṣẹlẹ̀, and there is no basis for me. If not, normally on a good day I would have gone a terrible route tó máa ń gbà tẹ́lẹ̀, but I'm not, I'm beyond all that nonsense. Though their voice note, I've sent it to the same FCID. I mean, what is all this? Look at. Ní ṣe kọ̀kọ̀. So àwọn presidency give fún wọn ní order. Wọn ò tí arrest Wùnmí, wọn ò tí ṣe àwọn tó yẹ kó ṣe. So èmi lọ́mọ aná fẹ́ arrest. Ṣé ó make sense ni? Even when the presidency asked them what's going on, you arrested an actor who gave you order to assist in getting justice for somebody. What's the basis? Ṣé bọ́ yẹn ń lo agbára? Ṣé rẹ̀ bọ́ ṣé rẹ̀ bọ́ yẹn máa ń lo agbára nìyẹn ṣá?